Káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Awẹ́bídànù ní ìlú Ìgbódú. Ẹ̀yin aráalé, ẹ̀yin tiwa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan lórí ètò lẹ́ni. Kí la fẹ́ sọ? Kí la fẹ́ gbé yẹ̀wò? Ọ̀rọ̀ wo la fẹ́ sọ? Gbogbo wa la mọ̀ wípé k'Elédùwà má fi àìsàn kó má fi ṣe kíni, má fi dè wá mọ́lẹ̀. Àìsàn ò dẹ̀ lórúkọ méjì, á ní tú mi síta kí n fi ẹ́ lẹ̀, bò mí mọ́ra kí n pa ẹ́, òun lórúkọ táìsàn jẹ́. Kò dẹ̀ sí àìsàn tó gbajúmọ̀, gbogbo àìsàn pátápátá ní tó bá ti ń ṣe ẹ́, sọ fún àwọn èèyàn, má dè mọ́ra. Lẹ́nìí, a fẹ́ sọ̀rọ̀ lórí nípa àìsàn tàbí àrùn. Lẹ́nìí, a fẹ́ lọ sórí àìsàn ìsétọ̀, àrùn ìsétọ̀. Àwọn kan á pè láìsàn, àwọn kan á pè lárùn. Wọ́n ṣáà ní ìsétọ̀, ó ń ṣobìnrin, ó ń ṣọkùnrin. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Ṣé Yèyé Oge.
Tá bá sọ wípé ìsétọ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó ṣe sórí Yèyé Oge.
Sá.
Ìsétọ̀, ìsétọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìsétọ̀ ìwà níjọ́ kan. Àìsàn mẹ́ta ni máa ń rìn pọ̀ tó fara gbéra wọn. Ìgbóná ni bàbá ni. Ìgbóná ni bàbá ni. Rọpárọsẹ̀ kì í wá níjọ́ kan. Ẹ rí ẹ̀gbẹ́ orí ọmọ fọyàn fẹ́ẹ́rẹ́fẹ́, apá ọmọ kúrìrì, àtẹlẹsẹ̀ ọmọ tàyàn, rọpárọsẹ̀ nu. Àlùjọ̀nnú ni. Tó bá ti kọlù ń tọ̀hún báyìí, yóò gba apá kan, yóò gbẹ̀sẹ̀ kan ni. Ní máa ń wáyé bẹ́ẹ̀. Àtọ̀gbẹ ọ̀tọ̀ ni. Kéèyàn máa tọ̀ kó máa gbẹ, kó máa yà, kó bá jẹun kó lọ tọ̀, kó lọ yàgbẹ́, àtọ̀gbẹ nu.
Onítọ̀hún ló máa máa gbẹ.
Ní ọmọ máa gbẹ. Tó bá ti mumi báyìí, yóò lọ tọ̀. Bó bá yàgbẹ́ báyìí, yóò tọ̀, yóò yàgbẹ́, yóò tọ̀. Àtọ̀gbẹ nu, yóò wá máa gbẹ, yóò máa gbẹ, ọ̀tọ̀ nu. Ṣé ìṣe ayé náà ni? Tí ẹ wá rí ìsétọ̀, ìsétọ̀ yìí ó ti máa ń ṣe ní tipẹ́. Ìyẹn á máa kíyèsí pé orí oko ọmọ jáyàn jẹ wínrín wínrín wínrín.
Ní nǹkan ọmọkùnrin.
Bẹ́ẹ̀ ni, àsákàrí rẹ̀ ọmọ ṣe wínrín wínrín wínrín. Tó bá ṣe bẹ́ẹ̀, ń bọ̀ díẹ̀díẹ̀ nù. Tó bá yẹ kéèyàn ó tọ̀, ìtọ̀ ọmọ wùyàn tọ̀, ìtọ̀ ò ní wá. Ìtọ̀ ọmọ wùyàn tọ̀, ìtọ̀ ò ní wá. Ìtọ̀ ọmọ wùyàn tọ̀, ìtọ̀ ò ní wá. Ibi tí ìsétọ̀ gbà wọlé nìyẹn. Ń làwọn bàbá wa jọ ń wà lọ wá àkèré. Kí ló ní mo wí?
Wọ́n lọ wá àkèré.
Sórí àkèré yìí, nǹkan mẹ́ta ló wà lódò tó jọ mọ́ra wọn. Ọ̀tọ̀ ni ọ̀pọ̀lọ́. Kí ló ní mo wí?
Ọ̀tọ̀ lọ̀pọ̀lọ́.
Ọ̀tọ̀ ni kọ̀ǹkọ̀.
Ọ̀tọ̀ ní kọ̀ǹkọ̀.
Ọ̀tọ̀ ni àkèré. Sórí àkèré, tí àkèré bá ń rìn látàárọ̀ ṣúlẹ̀, tó bá ń gbéra báyìí, kó tó balẹ̀, ìtọ̀ ó ti débi tí ó ti balẹ̀. Tákèré bá tó gbéra wùyàn báyìí, òun máa ń fò ni. Ó lè múùfù ju ọ̀pọ̀lọ́ lọ, ó lè múùfù ju Kọ̀ǹkọ̀ lọ.
kọ̀ǹkọ̀ lọ.
Àkèré wá dán lára, bọ̀tí ó máa ń fò. Tó bá ti ṣe báyìí, á dàbí pé wọ́n ṣí páìpù lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni tọ̀dí rẹ̀ ó ṣe ṣe yàrá yàrá yàrá. Ìyẹn ni wọ́n wá wá, wá wá fìkan kún kan, wọ́n á fìkan péjì, wọ́n wá gbé fẹ́ni ẹ sórí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ka nǹkan Yorùbá kún mọ́, wọn ò kájò, wọn ò kéwé àtegbò kún mọ́. Gbogbo nǹkan yìí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ayé ni. Kòkòrò inú ẹ̀jẹ̀, kí nǹkan máa rìn kí lágbo ara ẹni, kí nǹkan máa rìn kí lára èèyàn, àìróorun sùn, ọfà ni ní máa ń wáyé. Sọ wá rí ìsétọ̀ yìí tá a bá ti ṣe à ìsétọ̀ pààyàn o.
Ó ń pààyàn.
Yèyé Oge, ọlọ́mọ jẹ́ kéèyàn orí ṣòro lórí ìsétọ̀ o. Kódà téèyàn bá ń drive, àbọ̀ wà nù mọ́tò, títọ́ bá múyàn, tọkọ̀ bá lọ dúró báyìí.
Kó tó ló débi tó tọ̀ báyìí, tọ́lọ́ bá fi tọ̀rọ̀ yàn lọ́rùn, yìí ó ti fẹ́ máa tọ̀ ara. Torí náà, kí ló fà á? Ètò ṣe mú mọ́ra kó wá di pé kíní yẹn wá. Kíní yẹn máa ń block ni, iṣan ara ni. Ìgbẹ́ náà máa ń block bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìgbẹ́ náà máa ń block bẹ́ẹ̀. Wọ́n jẹ́ pé yóò lẹ̀pọ̀. Tó bá lẹ̀pọ̀, wọn ò ní jẹ́ kó ṣe, á lẹ̀pọ̀. Tó bá ti wá lẹ̀pọ̀ bẹ́ẹ̀ yẹn, kò ní rí gbẹ yẹn, kò ní ṣe, ara máa nìyàn. Gbogbo ẹ̀ iṣẹ́ ayé ni o. Ọlọ́run má jẹ́ àríjà ayé. Gbogbo ẹ̀ iṣẹ́ ayé ni. Ọlọ́run má jẹ́ àríjà ayé. So wá rí kíni, níwájú àgbo tó dáa, kí ló ń jẹ́ ìsétọ̀? Kí ni ń jẹ́ tọ̀ ṣúgà? Kí ni ń jẹ́ hypertension? Kí ni ń jẹ́ rọpárọsẹ̀? Gbogbo àwọn àìsàn yìí ìgbóná ni. Bàbá ni, òwò láyé kòró. Jọ́nà mo kí bàbá. Bẹ́ni bá morúkọ tí Ṣànpọ̀nná jẹ́ ló morúkọ tí Ṣàngó jẹ́. Ẹni tó bá sì morúkọ tí Ṣàngó jẹ́ ló morúkọ tí Ṣànpọ̀nná jẹ́. Jagunlabi tí kó ọmọ jọ kó tó pọmọ. Àràmọ̀kà tí ké tòjò tẹ̀rùn. Bàbá àgbà ni. Tó bá gbáyàn mú báyìí, gbogbo ikùn ọmọ gbóná, inú ọmọ lọ́yàn, ìtọ̀ ọmọ wùyàn tọ̀, ibi àsákàrí ọmọ rìnyàn kò ní wáyé, kò ní lè tọ̀, kò ní lè tọ̀. Àwa ara wa máa ní ó tọ̀hún. Àwọn àìsàn kan ń bẹ, Ọlọ́run dákun má fi ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àìsàn ni kọ́lọ́run má fi ṣe wa. Àìlákìyèsí ní fà. Gbogbo ìgbà làwọn bàbá wa jọ́ máa ń mú àgbo. Gbogbo ìgbà ni wọ́n máa ń lo àwọn àjò. Gbogbo ìgbà ni wọ́n máa ń ṣe àwọn nǹkan kan. Ṣùgbọ́n láyé òde òní, wọn ò mú àgbo mọ́, wọn ò lo àjò mọ́, wọn ò ka nǹkan kún mọ́. Ohun tó fà á nìyẹn. Ẹ fẹ́ ṣe, kẹ́ ẹ ṣe àgbo, kẹ́ ẹ máa mú kí gbogbo ìtọ̀ kó máa wá bó ṣe yẹ kó wá, kí gbogbo nǹkan máa ṣe. Àgbo jẹ̀dí ọ̀tọ̀ ni, àgbo yọ̀díyọ̀dí ọ̀tọ̀ ni, àgbo ìsétọ̀ ọ̀tọ̀ ni, àgbo hypertension ọ̀tọ̀ ni, àgbo jẹ́ n sùn kálẹ̀ ọ̀tọ̀ ni. Téèyàn bá lo àgbo kan, gbogbo ara iṣan ara ó lọ bó ṣe yẹ kí iṣan ara ó lọ, èèyàn á róorun sùn. Torí ẹni tí ó bá ti lè sùn dáadáa ní máa ń ní àìsàn, gbogbo àìsàn burúkú tí máa ń ṣẹ̀dá níbi àìlè sùn dáadáa ni, níbi ìgbóná ní tí ń wá, bàbá ni. Kọ́lọ́run dákun kó bọ́ gbè wá ń jà, má jà arógun aburú, má jà arógun ìdààmú. Kéèyàn múra sọ́rọ̀ ara rẹ̀. Ǹjẹ́ pásítọ̀, ǹjẹ́ wòlíì kò ní ọmọ ṣáájú kó ọmọ tọ́jú ara rẹ̀. Ǹjẹ́ aláàfáà, ǹjẹ́ kíní kò ní ọmọ tọ́jú ara rẹ̀. Ǹjẹ́ babaláwo kò ní ọmọ tọ́jú ara rẹ̀. Ẹ̀sìn ọ̀tọ̀, ájò ọ̀tọ̀. Téèyàn bá ti rí nǹkan kan tí ń ṣe èèyàn, kéèyàn múra sí. Ìṣètò ìwájọ́ kan, àsákàrí á ti máa ròyàn, ìsàlẹ̀ ẹkùn ó máa rùyàn, tínú bá run ẹ pé nǹkan báyìí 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 o, ń ṣe o. Wọ́n á ṣe gbogbo nǹkan náà kọ́ lówó, gbogbo nǹkan kan náà kọ́ ní sàárà, gbogbo nǹkan náà kọ́ ni wọ́n ń pẹran, gbogbo nǹkan náà kọ́ ni wọ́n ń gbé lọ oríta. Wọ́n á ti ṣe pé oríta ni wọ́n gba tí ń ṣe. Ìyẹn kọ́, ká mójútó ara wa ó dáa, ká sì lájú ara wa, ká lájú ara wa. Èèyàn bá ní case tó lọ bá àwọn ẹni Ọlọ́run, ọ̀rọ̀ yìí ń já mi láyà, kì í sáà ṣe pé gbogbo ẹni ọ̀daràn ní máa ní case. Ẹ ṣe kí ni wọ́n ó ṣe o, wọ́n á sì ṣe, wọ́n á gbàgbé ẹ̀. Téèyàn bá ń wáṣẹ́, ó lọ bá àwọn ẹni Ọlọ́run, wọ́n ó dẹ̀ ṣe, ó dẹ̀ ṣe, yóò dẹ̀ bẹ́ lọ́hùn, wọ́n á ṣe àjò fún, wọ́n á ṣe ẹgbẹ́ àjò. Kéèyàn má ní sí tó àwọn bàbá tí wọ́n ń lo 100 ọdún tó ń lé, tí wọ́n ń lo 142, wọ́n mú àgbo mẹ́ta, wọ́n mú àgbo mẹ́rin, wọ́n ń jẹ oníjíjẹ, àṣejẹ téèyàn jẹ tí ò ní ní ìsétọ̀ láyé ń bẹ. Àṣejọ téèyàn jẹ níṣe, àgbo tẹ́ bá ti mú níṣe, gbogbo páìpù tí wọ́n fi bọ̀, mo gba lẹ́tà ayọ̀ kan jò ní ẹnìkan, wọ́n ní wọ́n ti gé ọyàn ọ̀rẹ́ kan pé èèyàn ò gbádùn mọ́, wọ́n tó kẹ́ni káńsà yẹn tó wá mọ́ ẹnìyẹn. Mo ní kòkòrò abàmì ara ni wọ́n ń pè ní káńsà ní rìn kì adẹ̀ní kájú adẹ̀fi rán ní. Wọ́n dẹ̀ lò ó, kòkòrò yẹn dẹ̀ gbẹ, yóò gbẹ kúrò láṣẹ Ọlọ́run. Ọ̀rọ̀ ogun ló ń sọ bí a ń sọ̀rọ̀ gbàtẹ́ wà nílé tẹlifíṣàn tẹ́ ń jẹ́ ń dómi. Ọ̀rọ̀ yóò lọ ń sọ bí à ń kàwé fọkínfọkín tẹ́ ń sọ èbó. Téèyàn bá lo àjò gidi, òṣì ó kúrò lára ẹ̀, àìsàn ó kúrò lára ẹ̀, gbogbo ara ẹ̀ ọmọ ta kébé ni.
Bí mo ṣe lè gbéra báyìí, ò lè gbéra bẹ́ẹ̀.
Bàbá, lè gbéra bẹ́ẹ̀.
Ẹ́n? O lè gbéra bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ya.
Ó yá.
Ó yá, àdìbẹ́ ọkọ rẹ wọn pẹ̀lú ọkọ rẹ lẹ́jọ́ gbẹ̀yìn kì í ṣe mi. Ara tèmi ọ̀tọ̀ lèmi ó gbé lórí ire ọwọ́ ara rẹ ní sórí ibú láyé.
Àmín, àmín.
Wàá bá àánú pàdé.
Àmín.
Ájò lẹ̀mí fi ń gùn. Ájò ní ṣètọ́ ní olóògùn, rọpárọsẹ̀ ní olóògùn, ojú dúndùn olóògùn, gbogbo nǹkan kọ́ lábẹ́rẹ́. Sọwárí tó wá máa ń fa ọ̀pọ̀lọpọ̀ tí èfi wá lóògùn mọ́, wọn ó ti wá lọ gba abẹ́rẹ́, wọn ó ti rìnrìn tí ó yẹ kán rìn sí, á ti wá ba iṣan ara jẹ́, kì í wá jẹ́ kó látúnṣe mọ́. Àwọn bàbá wa ń jọ̀n kò ṣeé ṣe pé àìsàn máa ń ṣe àwọn náà, àájò là á lò. Bọ́ bá má kéré ẹyọ kan ta pàgbójọ ní jèsè tọ̀ yóò tó tọ̀ wá tọ́ gbogbo bí dànù. Téèyàn bá tún tọ́jú, ó tún lájò, ó tún léwé tí wọ́n ó tún gbó fún un tí ò tún ti ní tọ́jú, torí kéèyàn tọ̀ lẹ́ẹ̀mẹ́fà lójúmọ́, ó ti di ìtọ̀ ṣúgà.
Ó ti tó gbogbo àdúrà rẹ̀.
Torí tó dùn bí ṣúgà rẹ̀ ní ọmọ tọ̀, ní ọmọ tọ̀, ní ọmọ tọ̀, ó ti tún dìtọ̀ ṣúgà. Gbogbo yẹn náà dá sọ wá rẹ́ ni gbogbo àwọn àìsàn yẹn bá ń ṣe. Tó bá fẹ́ pé èèyàn báyìí, wọ́n máa dí létí ni, máa pé ikú tí ó pa á nù. Àwọn tí ó ṣe pé kíní, torí ikú náà máa ń bẹ lọ, má jẹ́ ó sọ̀rọ̀, má jẹ́ ó sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ yóò rí wòsàn. Èṣù náà ń bẹ lọ́hùn. Ìwọ tó bá ti wá lẹ́mìí Ọlọ́run, tó jẹ́ Kìrìsìtẹ́nì, tó jẹ́ Mùsùlùmí, tó bá ti rápẹrẹ, ah, bàbá Bọ́lá o, bàbá kíní o, pásítọ̀ kíní o, nǹkan báyìí bàbá máa ń ṣe bí òun náà tó fi bá a ṣe ṣe ń jọ̀nu. Àìlọ síbi tó ń jọ̀hún, tóbìnrin bá lóyún, àyàwó mi lóyún o, eléyìí ó fún un láṣejẹ yìí, eléyìí ó fún un láwẹ̀bí yìí. Ńgbà tí ó bá bímọ báyìí, pọ́rọ́ ni ó bí nkẹ̀. Ńgbà níṣe ìyàwó rẹ̀ lóyún, ò jẹ́ nìkan kan mọ̀, ìyàwó rẹ̀ ò róyún ní, ò jẹ́ yẹn ó mọ̀. Àṣejẹ kan bẹ téèyàn bá ti jẹ báyìí, obìnrin ò ní móṣù jẹ. Ọ̀rọ̀ padà kan lọ́jọ́ iwájú, díjọ́ mẹ́jọ láṣẹ Ọlọ́run. Àṣejẹ ìlóyún obìnrin, ẹ jẹ́ ká sọ láwọn nǹkan tó jẹ́ pé ọmọ máa ń bẹ́nu wọn, ọmọ máa ń bẹ́nu wọn. Tó dẹ̀ jẹ́ pé tí wọ́n bá fi ṣàṣejẹ ń tọ́ wọn gbọ́dọ̀ móṣù jẹ tí ò ní má bímọ láyé. Á sọ níjọ́ mẹ́jọ. Ìṣètò àìsàn ọfà ara ńbẹ nìṣètò tí wá àlákàlà níbi àìlámójútó ní fi di pé pààyàn. Ṣùgbọ́n kò sẹ́ni tí ó bá rí tọ̀tọ̀ láàrin ijọ́ 5 tí ò ní bọ́hùn. Ah, Ọlọ́run dákun, má fara ni wá o, má fà àìsàn burúkú sí wá o.
Àmín.
Ogun tá a fi ní wá lè sọ̀rọ̀. Àìsàn wa máa ṣèyàn dàbí kéèyàn ò sọ̀rọ̀. Ẹni àìsàn bá ń ṣe tí ò bá wá sọ̀rọ̀ làìsàn ti pa. Aládẹ̀rí lánàá, adẹ̀rí ń jẹta. Àìsàn ara máa ń pa tẹlòmíì. Ọlọ́run, mọ́ pa wá rẹ́ báyìí o. Mọ́ nà wá lọ́pàá àsárékì o. Mọ́ nà wá lọ́pàá jàǹjàǹ o. Mọ́ nà wá lọ́pàá àbànújẹ́ o. Wàláhùlà wàlà kùwátá ìlà bìláyà ní ilẹ̀ àṣẹ.
Òun náà lẹ ti gbọ́ yẹn, kọ́lọ́run má fi àìsàn àti àrùn kó má fi ṣe wá. Wọ́n tó bá ti discover pé irú nǹkan báyìí ò ń ṣe ẹ́, kàn sí Bàbá Àlùbáríkà Awẹ́bídànù nílùú Ìgbòdú, ibikíbi tí ó bá ti ń bọ̀. Ẹ make sure pé dé Ìkòròdú Garage, wọ́n tó tún lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction, ẹ bèrè Bàbá Àlùbáríkà tàbí kẹ́ ẹ pé 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your